Hello, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Tuntun tún ti zẹ́ o. Governor Kano, ó ti kó àwọn Boko Haram wọlé. Governor Kano, ha, hey, e shock me o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo tún ti gbé tuntun dé o. Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí ẹ. Nígbà tá à ń sọ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ jẹ́ ká cooperate, ẹ jẹ́ ká fi ìmọ̀ sí ọ̀kan, tí àwọn people bá máa yọ sí wa, ó máa bad baddest. Wọn ò believe. À ń sọ wípé ìjà kọ́ lọ̀rọ̀ wa kàn, ọ̀tẹ̀ kọ́ ló kàn wá kù, ìfìmọ̀ṣọ̀kan ló ṣe pàtàkì, ló ṣe kókó lásìkò táwa yìí. Ibi táwa ti ń bára wa jà, tá a ti ń dìtẹ̀ ara wa, tá a ti ń gbógun tira wa, àwọn ẹni bí ń kó ìkà èèyàn wọlé. Nísìnyí, governor Kano, ó kó àwọn repentant Boko Haram. He called them, bó ṣe pronounce wọn ni. Ẹ máa play video, gbogbo yín máa gbọ́ o. Video evidence wà lẹ́ o, video evidence ni o, tó jẹ́ wípé AIT News ó gbé níbi tó ti inaugurate wọn. Ah, Jésù! Oh, I'm short of words. I don't know what to say. Ọlọ́run, I don't know what to say. New video lélẹ̀, because èèyàn máa sọ wípé, ah, old video níjọ́, àwọn repentant tó ti wọlé tipẹ́tipẹ́. No, mo fi àsìkò yìí sọ fún yín pé this one is new video. Tí n bá ti play video yẹn lójú screen, kẹ́ wo date. November 29 ló lọ inaugurate wọn. Òyìnbó ló ṣe inauguration fún wọn. Tí nǹkan bá ti ń ká mi lára, ọ̀rọ̀ máa kó sí mi lẹ́nu. Nígbà tá a sọ wípé Yorùbá, ọ̀rọ̀ ìjà kọ́ lọ̀rọ̀ wá kàn, ọ̀rọ̀ à ń du ipò kọ́ lọ̀rọ̀ wá kàn, ìfìmọ̀ṣe ọ̀kan òun ni kẹ́ jẹ́ ká lò. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká fìmọ̀ ṣe ọ̀kan, ká jọ múra wa ní ọ̀kan ṣoṣo. Àsìkò ikọ́ la máa rí àṣìṣe Táyé, àsìkò ikọ́ la máa rí àṣìṣe Àlàbá, àsìkò ikọ́ la máa rí àṣìṣe Ìdògbé. Ibi táwa ti ṣe gbogbo yẹn, àwọn ní plan burúkú. Eléyìí báyìí sì kì í ṣe federal government ló kó wọn wọlé o. Tábà sọ wípé Tinubu mọ̀ sí o, no, governor Kano State, òun ló inaugurate wọn, òun ló pè wọ́n ní repentant. Ẹ máa gbọ́ láti ẹnu ara ẹ̀ báyìí. Ó dẹ̀ welcome wọn. Ó ní because wọ́n ti repent láwọn tó ti da gbogbo ìlú láàmú. Ṣé mọye Nigerian force táwọn people yìí ti pa? Ṣé mọye òbítíbitì owó tí wọ́n ti gbà lọ́wọ́ federal government, tó jẹ́ pé Gumi ló máa ń kó lọ fún wọn, tó máa ní wọ́n negotiate pẹ̀lú àwọn bandits, tí wọ́n máa dẹ̀ gbé owó iyebíye, wọ́n máa gbé owó òbítíbitì owó nínú àpò ìjọba Nàìjíríà, nínú àpò Nàìjíríà, tó máa lọ fi settle àwọn people yìí? Àwọn that same set of people ìkan náà yìí ni wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa, tí wọ́n ń terrorize gbogbo Nàìjíríà, tí wọn ò jẹ́ kí peace of security kó wà ní Nàìjíríà, tí wọ́n da omi àláfíà Nàìjíríà láàmú. Àwọn this same set of people ní governor Kano State ló wá pè ní repentant Boko Haram, ló wá inaugurate wọn, ló kó aṣọ sí wọn lọ́rùn, ló welcome wọn. Lòun náà wá ń sọ nínú speech ẹ̀. Tí ẹ bá gbọ́ gbogbo tó sọ nínú speech ẹ̀, ó sọ dé level wípé àwọn people yìí ti yọ ìlú lẹ́nu rí, ṣùgbọ́n nísìnyí wọ́n ti repent. Ó sọ ní sọ fún èyí tí ẹ bá tún mọ̀ wọ́n dáadáa, irú èèyàn burúkú tí wọ́n jẹ́, irú ẹ̀mí tó ń gbénu wọn, irú ìwà tí wọ́n wù. Ó yànnàná gbogbo ẹ̀ níbi tó ti ń give speech, ní ibi tó ti ń give speech nípa àwọn people yìí. Ó dẹ̀ welcome wọn sí inú ètò ìjọba, ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Yorùbá, ẹ sùn. These are new set of people, new set of people tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọlé, new set of people tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó irinṣẹ́ burúkú sí lọ́wọ́, new set of people tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó uniform Nàìjíríà sí lọ́rùn. Ẹ wá sọ fún mi, tó bá ṣẹlẹ̀, ta ni wọ́n máa face? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé wọn ò ní continue àti máa gbàbọ̀dẹ̀ fún ìlú? Ṣé àwọn ogun ò ní máa lọ mú páàsì Nàìjíríà sílẹ̀ fún àwọn bandit ẹgbẹ́ wọn nínú igbó? Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n lè face bandit ẹgbẹ́ wọn láti stop wọn, láti bá wọn jà wípé kí wọ́n má terrorize the country mọ́? Ìbéèrè ni o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá di gbàsgbòs, tó di wòswòs, ta ló máa support? Ṣé wọ́n máa fi àwọn ọmọ ìyá, ọmọ bàbá wọn tó wà nínú igbó, tó jẹ́ pé bandit ni wọ́n, ṣé wọ́n máa fi wọ́n sílẹ̀, wọ́n wá máa face ẹ̀? Ṣé wọ́n máa fi wọ́n sílẹ̀, wọ́n á face wọn láti pa wọ́n, wípé torí àwọn ti pledge fún Nàìjíríà? Kẹ́ máa wo nǹkan tí governor of Kano tó kó wọlé. Ó ti di ibi mélòó ní ilẹ̀ káàárọ̀ òjíire tẹ́tí gbọ́ wípé governor kan o ní ilẹ̀ Yorùbá o, ó ṣẹ̀ṣẹ̀ recruit àwọn bandits? Ẹ gbọ́ mi? Ok, màá ṣàlàyé ara mi dáadáa. Ìbéèrè tí ó fàjà, ó di governor ilẹ̀ Yorùbá, ṣé tọ̀ṣun State ni, Lagos State ni, Ọ̀yọ́ State ni, Ogun State ni, Kwara State ni, àti tìbọ̀ tún níná, àti tìbọ̀, àti tìbọ̀, àti tìbọ̀, ẹ rán mi létí. Ó di governor, mo ti ka governor mẹ́fà sí nílẹ̀ Yorùbá. Ó di governor èwo nínú àwọn governor mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá lẹ ever gbọ́, àbí tí wọ́n bí ire, kó dáṣọrú ẹ̀ ṣòro, kó sọ wípé àwọn repentant Boko Haram, òun welcome wọn sí inú ètò ìṣèjọba Nàìjíríà? Because gbogbo àwọn Nigerian force, wọ́n jọ ṣèjọba pẹ̀lú àwọn Nigerian government ni now, àbí wọn ò jọ máa ṣèjọba ni? Wọ́n jọ ṣe ìjọba ni. Ó wá di governor mélòó ní ilẹ̀ Yorùbá tó tó bẹ́ẹ̀ tó ṣe irú ẹ̀? This is a live broadcast tí gbogbo àwọn newspaper gbé, àwọn TV station gbé, and nobody is condemning this, nobody is talking about it. Now, I'm not here to condemn it, but I'm here to enlighten my people on this issue. I'm here to create a very big awareness lórí matter yìí. Ẹ̀yin Yorùbá, ẹ jí. Wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú yọ sí wa láti ṣe wá ní ibi. Ẹ sọ fún mi, tó bá di ọ̀la tí ẹnikẹ́ni kò mọ̀, gbogbo àwọn repentant Boko Haram yìí, who are they going to face? Ṣé Yíbò ló máa face, àbí Yorùbá, àbí Haúsá? Tell me, tell me, ta ni wọ́n máa face? Ta ni ìyà yẹn máa jẹ? Kí ìyà má bàa jẹ ìran Yorùbá la ṣe sọ wípé ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ká jáwọ́ nínú àpọ̀ tí ó yọ, kí ọmọ Yorùbá má bàa padà ṣe ẹrú, kí ọmọ Yorùbá má bàa padà rí wàhálà, kí ìdààmú má bàa padà dé bọ́mọ Yorùbá, kí ọmọ Yorùbá má padà jì sínú ọ̀fìn ìwọ Nàìjíríà. Òun la ṣe sọ wípé ká jáwọ́ nínú àpọ̀ tí ó yọ, ká lọ gbé omi lákaná, ká ṣera wa ní ọ̀kan, ká gbára wa kúrò lọ́wọ́ ìjọba mùjẹmùjẹ. Nobody is ready to help us. Tinubu have nothing to offer us. All Nigeria, all Yoruba politicians, they have nothing, nothing to offer us. We have to stood by ourselves. A gbọ́dọ̀ dìde fún ara wa. We have to join hands together to fight this battle. We have to come together. We have to think the same. Kì í ṣe káwa kan máa gbé lọ sókè, ká máa ro bá ṣe máa gbé lọ sókè, kẹ́yìn kan máa ro bẹ́ ṣe máa já wá sílẹ̀. Gbogbo nǹkan tó ń fa ìfàsẹ́yìn fún wa ni. These people, wọ́n ti jókòó, wọ́n ti read wa, wọ́n ti wò wá from up to down, wọ́n ti read wa from head to toe. Wọ́n mọ̀ wípé ẹnu wa ò kò, ìjà lónìí, ìjà lọ́la ni.
Wọ́n mọ̀ pé àbòsí pa wá kú. Àwọn náà wá lo divide and rule. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ recent, and I'm sure people are still working about that issue, which I will still come on social media láti wá sọ, but mo fẹ́ kí wọ́n get to the root. Mi ò fẹ́ fún ẹni yẹn lára. Mo fẹ́ káwọn àgbàlagbà yẹn kọ́ rí iṣẹ́ yẹn ṣe, ká mú ẹni yẹn báyìí, ká mọ orí èèyàn tó jẹ́, ká mọ orí èèyàn tó jẹ́. A lot of people, wọ́n ṣe kí ni, wọ́n fall into different different type of trap láti ọwọ́ àwọn ìka Nigerians. Wọ́n ń rán àwọn èèyàn láti wọ́n máa dàárín wa rú, láti wọ́n máa bà gbogbo nǹkan tá à ṣe jẹ́. Àdèjì eléyìí àdé, ọ̀tọ̀ nìkan tó máa sọ fún A, ọ̀tọ̀ nìkan tó máa sọ fún B. Èyí tó wáyé káwa náà wá jí, ká yára wa ní brain, à ń sáré fall into that trap. À ní rò pé ṣé kìí ṣe iṣẹ́ àwọn ọ̀tá lélẹ́yìí. Now look at it. Tó bá ṣẹlẹ̀ wọ́ sílẹ̀ ní gbogbo àwọn repentant Boko Haram, repentant Boko Haram tí wọ́n kó wọlé yìí, àwa Yorùbá ló máa kọ́kọ́ kọjú ìjà sí. Àwa ló máa kọjú ìjà sí, because èèrà ò fẹ́ kòkòrò dénú. Wọn ò fẹ́ wa ní ìlú Nàìjíríà. Àwa làwa fẹ́ wọn, nítorí pé ọmọlúàbí ni wá, ọmọ aládé ni wá. Àwa kó tonílé tàlejò, a kó wọn mọ́ra, ṣùgbọ́n àwọn ò fẹ́ àwa. Now ẹ wẹnu lẹ wẹnu ọkọ, a whole governor of state, not president, kó dé sọ wípé òun gba àwọn repentant Boko Haram láàyè, ó dẹ̀ kó aṣọ sí wọn lọ́rùn, ó gbé owó fún wọn, ó fún wọn ní gbogbo nǹkan. Láwọn kì í ṣe àwọn Boko Haram pẹ́pẹ̀pẹ́ tó mú kiri ní igbó etílé o, kì í ṣe àwọn Boko Haram tó mú ní igbó etílé o, àwọn tó dídì ti create odidi ìlú sí inú Nàìjíríà. When we are talking about àwọn Boko Haram tó gbá ski, àwọn bandit burúkú tí wọn ò láàánú mọ́, àwọn táwọn fúnra wọn ti create state sínú Nàìjíríà, those are the people we are talking about. Kí governor kan ṣoṣo kó dẹ̀ welcome wọn pẹ̀lú dùnú àtayọ̀, kí wọ́n dẹ̀ inaugurate wọn, come and see the way they were doing this thing. Ẹ jẹ́ á jọ wo fídíò cha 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 àti moscos. Ẹ bá mi ṣí, ẹ bá mi pé wọ́n gbóra ayé. Ẹ subscribe sí YouTube channel mi. Ó yá, ẹ já gbọ́.
Tight security was evident as Governor Uba Sani, alongside top government officials, arrived in Birnin Gwari to reopen the long shut down cattle market and welcome repentant bandits back into the community. This initiative is a key part of the governor's broader strategy to tackle insecurity in Kaduna State by offering a second chance to those who lay down their arms in the spirit of fairness and justice. The Emir of Birnin Gwari, His Royal Highness Jubril Maigwari II, expressed joy over the development, commending the role repentant bandits are playing in stabilizing the area.
Just about some few weeks ago, these people have released over 100 people that they have captured. And they have also, wherever there is anybody among them who feels he can do without them, they dealt with him. They are protecting us, they are protecting themselves.
Speaking to the gathering, Governor Uba Sani highlighted the crucial role of the peace dialogue in resolving conflicts, noting that the state is developing a robust framework for sustainable peace and security.
A comprehensive framework for sustainable This model will include disarmament, demobilization, and reintegration, alongside investment in rural development and conflict resolution. It is a holistic approach that addresses both the symptoms and the root causes of insecurity.
He emphasized that his administration will not hesitate to take firm action against anyone who refuses to abandon violence activities.
Through numerous meetings and extensive discussions, we Several senior bandit leaders have laid down their arms and embraced peace, along with their followers. Our approach is based on principle of carrot and stick. When we welcome those who choose peace, we will not hesitate to take decisive action against anyone who continues to perpetuate violence.
The governor reassured the audience that the government remains committed to supporting those who genuinely seek change, providing them with the tools to reintegrate into society as law abiding citizens. Abimaja Moses, AIT News, Kaduna.
Ṣẹgbọ́ṣẹ́, the funniest thing, àwọn tí wọ́n pè ní repentant yìí, Wọ́n ṣẹ̀ṣẹ̀ release èèyàn 100. Èèyàn 100 tó ṣẹ̀ṣẹ̀ release yẹn, ẹ jọ, ṣé ẹnu lásán ni wọ́n fi release wọn? Ṣé kò ní agreement tí wọ́n ṣe pẹ̀lú ìjọba? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kó àwọn èèyàn ni? Ìbéèrè ni o. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kó àwọn èèyàn? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kó àwọn èèyàn tó jẹ́ pé òbítíbitì owó ní government lọ́ máa fi lọ́ gba àwọn èèyàn lọ́wọ́ wọn? Kò wá tán síbẹ̀. Ṣé wá mọ iye àwọn Nigerian force tí wọ́n ti wọnú igbó lọ gbá bá àwọn people yìí, tí àwọn people yìí ti padànù? Ṣe rí pé ní tó kú ní tiẹ̀ gbé àwọn tí wọ́n ti pa àwọn Nigerian force ní ìpakúpa? Mo rántí ní 2020, àwọn people yìí, wọ́n já war jet, wọ́n jábọ́ lókè, wọ́n já war jet bọ́ lókè. Tí ẹ bá rántí 2020 dáadáa, kí n tó lọ sí Nàìjíríà, ó níye plane tí àwọn bandit yìí tí wọ́n jábọ́ lójú òfurufú. Ó ní iye plane tó jábọ́, ó ní iye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí táwọn people yìí ti sọnù. Ẹ wá fi ń ṣèṣe wípé ẹni tó kú ló ti kú. Wọn ò wá wò wípé irú àwọn èèyàn tí wọ́n ní ìkà nínú, tí wọ́n ti dá ẹ̀mí àwọn èèyàn légbodò, irú wọn yẹ kọ́ ló yẹ kó tún jẹ́ ẹni tó máa tún gbá ìbọn mú mọ́. Kì í ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kí wọ́n tún gbé ìbọn lé lọ́wọ́ mọ́. But look at it today, wọ́n ní wọ́n ti repent. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tí governor of Kano tó wá kà sílẹ̀. Ó ní wọ́n ti repent, wọ́n ti call for peace. Ah, I can't stop laughing. He shock me. Ó shock me, ó kọjá bẹ́ẹ̀. Ó ní wọ́n ti call for peace. Peace láàrin àwọn àti tani? Àwọn àti Tinubu àbí? Èyà, ẹ pẹ̀lẹ́. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè èèyàn kẹ́ mọ̀ dájú wípé àwọn people yìí ń ṣiṣẹ́ papọ̀ ni o. Àti bandit Mali, àti ti Burkina Faso, àti ti Nigeria, they are all working together. Tí ẹ bá rántí fídíò àwọn bandit kan tí a mo play tó ń trend lórí social media, tèmi náà gbé wá síbí fún yín wá play, àwọn bandit yẹn ní láti máa sọ wípé àwọn ní àwọn informant nínú Nàìjíríà tó jẹ́ pé if there is anything, àwọn ọmọ báwọn ṣe máa pe àwọn tó wà ní Mali. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn country táwọn bandit ẹgbẹ́ wọn wà tí wọ́n dẹ̀ ní access àti wọlé sínú Nàìjíríà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kà wípé àwọn ò dá iṣẹ́ ṣe, àwọn pọ̀ táwọn operate. Lára àwọn bandit yẹn ni wọ́n wá repent yóò tí governor of Kano tó gbé wọlé, tó ní wọ́n ti call for peace, wọ́n ti gba àlàáfíà láàyè, wọn ò ní pa èèyàn mọ́, wọ́n ti kó gbogbo ammunition wọn, wọ́n ti kó sílẹ̀. Ẹ bá wa bí governor of Kano pé àwọn ammunition wọn tí wọ́n kó sílẹ̀ yẹn, bó lọ́ kó sí? Èèyàn mélòó ló fojú rí? Ibi tẹ́ máa ti mọ̀ wípé gbogbo àwọn people yìí, gbogbo wọn ni wọ́n jọ ń ṣiṣẹ́. Ṣe rí gbogbo àwọn bandits yẹn àtàwọn Fúlàní, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Iṣẹ́ tó dẹ̀ jọ ń ṣe ojú wípé wọ́n fẹ́ gba Nàìjíríà yẹn tán, wọ́n fẹ́ kí Nàìjíríà kó jẹ́ titi wọn for life, wọ́n fẹ́ kó jẹ́ wípé gbogbo agbára Nàìjíríà, ìkápá wọn ló wà. Bàbá Tinubu dẹ̀ fèsì wàhálà yẹn lọ́wọ́ báyìí sí. Bàbá Tinubu fèsì wàhálà yẹn lọ́wọ́. Àwọn náà ti rí bó ṣe lọ sí, kò kọ̀ yá wọn lára ni wọ́n dẹnu ojúlàgbà máa ń yá, àgbà kì í yá ẹnu. Òun ni bàbá Tinubu fi ṣe tí bàbá Tinubu ò ṣe lè bọ́ síta kí wọ́n wá sọ wípé bó ṣe lọ, bó ṣe lọ lélẹ̀. Àwọn people yẹn jọ ń ṣiṣẹ́ papọ̀ ní ṣẹ́yìn. Gbogbo àwọn governor ilẹ̀ Haúsá, àwọn governor mìíràn, àwọn ti Fúlàní àtàwọn bandits, tẹ́ bá gbọ́ pàdí tó pàdí, òun ni wọ́n mọra wọn, wọ́n jọ ń ṣiṣẹ́. Kò sí governor ilẹ̀ Haúsá tí ò ní access sí Gumi. Kò sí bandit náà, àti ti Mali o, àti ti Burkina Faso, àti ti this, àti ti that, tí kò ní connection pẹ̀lú Gumi, tí kò ní connection pẹ̀lú Gumi. Kò dẹ̀ wá sí governor náà ní ilẹ̀ Haúsá àti ilẹ̀ Fúlàní tí ò tún ní connection pẹ̀lú Gumi. Ló túmọ̀ sí wípé gbogbo wọn jọ ń operate ni.
They work hand to hand together. Wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Ṣẹ́rẹ́ yìí, ọmọ Yorùbá, tẹ́ bá wà lọ gọra yín, you are on your own. Ọ̀yọ́ lẹ wà lẹ́yìn kí gbogbo ọmọ Yorùbá kẹ́ jẹ́ kí gbogbo wa náà ká tètè lọ ní plan títí wa, ká tètè múra wa kó lé gbogbo nǹkan tó bá ní ká ṣe láti lè fi bọ́ lọ́wọ́ àwọn ìka wọ̀nyí, kẹ́ jẹ́ ká lọ ṣe. Àsìkò ikọ́ ní ìjà, àsìkò ikọ́ là ń jà du ipò, àsìkò ikọ́ là ń jà torí owó, àsìkò yìí kọ́. Àwọn people yìí ti mọ gbogbo strategy wa, wọ́n ti mọ gbogbo plans wa, wọ́n ti mọ orú kọ́kọ́rọ́ tó ṣí wa tó tì wá, wọ́n ti mọ orú divide and rule sọ́lẹ̀ rán sí wa tó dẹ̀ máa ṣiṣẹ́. Ẹ wo nígbà tí àwa tá à ń jàjà òyìnbó, Fúlàní plan bí wọ́n ṣe máa strike. Fúlàní ṣe testing testing. Àtijọ́ tí Fúlàní ti ṣe testing testing lára ọmọ Yorùbá, kí ni Yorùbá ṣe sí? Àtijọ́ tí Fúlàní ti ń fi ọmọ Yorùbá, tí wọ́n ti ń fi wọ́n ṣe ẹ̀lọ́ chìchì, testing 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 testing, kí la ṣe sí? Ṣé mo yẹ ìgbà tí wọ́n ti strike ní ilẹ̀ Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí wọ́n ti kọlu àwọn ọmọ Yorùbá ní ìkọkúkọ? Kí ni Yorùbá ṣe sí dì sí? Ṣèbẹ́jọ́ náà la rò tá dákẹ́. Ẹjọ́ iná ni, kò sí nǹkan méjì, àròjọ àdákẹ́ ni. Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ ká lọ fi òpin sí, káwa náà ká àràbà títí wa náà, káràbà wa kó lọ túra mú, kí àràbà wa kó lọ ṣe kíni, kó lọ túra mú, nítorí odò ń gbá rèrè. Ká má kò jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ máa rojọ́ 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 rojọ́. Ẹ̀wọ̀ ẹjọ́ ta gògògògògò láti ìgbà yìí, kí ló dà? Kí ló dà? Ìbá tẹ̀tún wá jẹ́ pé báwọn kan tẹ̀tún ṣe wá ń fi ẹjọ́ òun tún ṣe làwọn kò máa fi ẹjọ́ bàjẹ́ ní ṣe bí ìbá tún dá. Báwọn kan ṣe jẹ́ pé ẹjọ́ làwọn mọ̀ láti lè fi ṣe kó lè dá, bẹ́ẹ̀ làwọn kan náà tún fi ọ̀rọ̀ ẹnu ìlọ́ tún fi bàjẹ́, ló tún fi bàjẹ́. Adẹ̀ ní generation títí wa yìí o, a fẹ́ fi òpin sí ìyà tó ń jẹ ìran wa. Ṣé bá ṣe fẹ́ fi òpin sí ni pẹ̀lú ọ̀tẹ̀, rìkíṣí, àbòsí, ẹ̀tanú, èmi ò gbà fún ẹ, ìwọ ò gbà fún mi, èmi ló lórí, èmi ni this, èmi ni that? Ẹlòmíì, owó tí ò tó wó tó bá ti lè rí báyìí, wọ́n ti ready àti downgrade gbogbo millions of ọmọ Yorùbá. Tí ẹlòmíì bá ti rí owó tó máa fi jẹun fún ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan péré, just one week, ó ready àti downgrade gbogbo ọmọ Yorùbá. Kò ní rántí wípé tí ọ̀sẹ̀ kan yẹn bá lọ, báwo lòun ṣe fẹ́ ṣayé? Irú ìgbé ayé wo ló tún kù tóun fẹ́ gbé? Ọ̀nà wo lòun fẹ́ gbé gbà? Báwo lòun ṣe fẹ́ ṣe? Kò ní rántí mọ́. Ìgbádùn ọ̀sẹ̀ kan yẹn ló máa rán kókókókókó júmọ́. Ìgbádùn ọ̀sẹ̀ kan yẹn ló máa múra sí kókókókókó bí olójú kan ṣènáwó. Kò ní rántí pé tọ̀sẹ̀ kan yẹn bá lọ, kí ló máa wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Òun ló dífá fún gbogbo àwọn tí wọ́n sọ wípé jẹ́ kí Tinubu ṣe, jẹ́ kí Tinubu ṣe. Ẹ rò wípé tí Tinubu bá wá kúrò bẹ́ẹ̀, kí ló máa padà ṣẹlẹ̀ sí yín? Báwo lẹ ṣe fẹ́ padà ṣayé yín? Ibo lẹ fẹ́ padà bá ọ̀rọ̀ ayé yín yọrí sí? Ọ̀nà wo lẹ fẹ́ gbọ́rọ̀ ayé yín gbà? Wọ́n rò ọmọ wa ní ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ìdí Tinubu ló gbélẹ̀kẹ̀ dúró, ìdí Tinubu ni. Ẹ ti gbàgbé ni wípé ìjọkan ajẹjọ́ kan, ọmọ yìí máa kúrò níbẹ̀. Tí Tinubu bá kúrò bẹ́ẹ̀, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ gbọ́ wípé wọ́n pa ọ̀gá sójà tí Tinubu gbé síbẹ̀. Ṣe rò bí kú Ọlọ́run ló kú ni? Kí ló dé tó jẹ́ wípé nígbà tí wọ́n gbé lágbájá síbẹ̀ ní lágbájá ògọ́dún kan lò tí lágbájá fi kú ṣèfàjẹ́? Kí ló dé táwọn tó ti gbé síbẹ̀ tí Fúlàní tó ń pẹ́ pẹ́pẹ́ ń bẹ̀, kí ló dé tí wọn ò kú? Ẹ mọ̀ pé game ni. Ẹ mọ̀ wípé wọ́n mọ̀ mọ̀ mú lágbájá kúrò ń bẹ̀ ni. Wọ́n mọ̀ mọ̀ mú lágbájá kúrò ń bẹ̀ ni kí wọ́n bá lè fi Fúlàní wọn padà síbẹ̀, nítorí gbogbo nǹkan ìjà Nàìjíríà, ilẹ̀ Haúsá ló wà, àkàtà Haúsá ló wà. Yorùbá ò ní nǹkan ìjà, Yorùbá ò ní nǹkan ìjà kankan ní ilẹ̀ bàbá wa, kò sí mọ́. Wọ́n ti kó gbogbo ẹ̀ lọ. Àtìgbà tí wọ́n ti gbé capital lọ sàbújá ni wọ́n ti play game burúkú fún wa. Wọ́n dẹ̀ jẹ́ lọ, wọ́n palẹ̀ mọ́ gbogbo nǹkan, wọ́n kó lọ sàbújá. Àbújá tí wọ́n kó lọ, ṣó jẹ́ bí ilẹ̀ Yorùbá ni àbó jẹ́ bí ilẹ̀ Yíbò? Ṣebí ilẹ̀ Haúsá ni, ilẹ̀ Haúsá ni. Gbogbo ilé ló yẹ kí gbogbo wa ká máa rò lójoojúmọ́, ní gbogbo ìgbà, ká máa fi mọ ohun tá à ń ṣe. Ẹ sọ fún mi, ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, governor wo ló tó bẹ́ẹ̀ kó dáṣọwọ́ ẹ̀ ṣòro, kó sọ wípé àwọn repentant Boko Haram òun install wọn padà sínú iṣẹ́ ológun láti wá dáàbò bò lú? Àwọn tẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú, Àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi ń ṣe àlùwàlá nínú igbó tó bá máa kírun. Bìsímì láì báyìí, wọ́n máa dúbú èèyàn ni. Alákúbára aláwákúbá tó bá ṣe ń gbèrú wálẹ̀ báyìí, ó lọ pààyàn ní straight. Ẹ̀jẹ̀ èèyàn ló fi ń ṣàlùwàlá, ẹ̀jẹ̀ èèyàn ló fi ń yọnu ṣukuṣukuṣukuṣuku nínú igbó. Ẹ̀mí èèyàn ò ní ìtumọ̀ sí wọn. Ọwọ́ ni wọ́n ti repent, wọ́n ti call for peace, wọ́n ti make peace pẹ̀lú Nàìjíríà, wọ́n ti kó gbogbo ammunition wọn sílẹ̀, wọ́n ti pledge láti ṣe kíni, láti dáàbò bò yín nílùú Nàìjíríà. Ọwọ́ gbà wọ́n sínú iṣẹ́ ológun, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun. Ẹjọ́, ẹ sọ fún mi, tí bandit bá rọ́ wọlé láti Mali lẹ́nìí, ṣé wọ́n máa support bandit Mali ni àbọ̀ máa support ẹ̀yin Nàìjíríà? Wàláì, bandit Mali ló máa support, wọ́n ní support ẹ̀yin wọn Nàìjíríà. Gbogbo eléyìí la ń sọ fún wa pé Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká dìde. Gbogbo ohun tó wà lẹ́hìn ti tó fún wa. Kò yẹ kí anybody ṣẹ̀ṣẹ̀ máa ṣe awareness fún anybody mọ́. Ó yẹ káwa gan kákọ̀ tẹ̀ máa jòkóó, ká máa wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ká máa create awareness fúnra wa, ká máa fi ṣíra wa níyè. Ó yẹ ká máa ṣíra wa níyè lójoojúmọ́ ni. Ṣé ti ìtẹ̀jẹ̀sílẹ̀ ni? Ṣé ti tẹ̀bi ni? Ṣé ti ìyà ni? Ṣé ti accident ni? Ṣé tojú ọ̀nà ni? Ṣé ti iná ni? Ṣé ti gbogbo ẹ̀ ni? Ṣé ti education? Ṣé ti hospital? Ṣé gbogbo àwọn nǹkan wọ̀nyí ta wà láàkì ní Nàìjíríà, ṣé kò tó láti fi create awareness? Ìjọ wo la fẹ́ bọ́? Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbégbà? Ṣé bó ṣe máa máa lọ ní? Ó máa da, ó máa dá. Àwọn àgbààgbà ò rí ṣe fún wa títí dìsín tá a fi bára wa níbi tá a dé. Àwa yóò tún ta tún dìde náà, a tún gbógun tira wa, a ò tún jókòó ká ro àròjinlẹ̀ ká lè bá ṣe kíni, ká lè bá bọ́. Nígbà táwa yóò tún yìí sí iye, Ọlọ́wọ́ ò ní jẹ́ ká fail, Ọlọ́wọ́ ò ní jẹ́ ká fail o. Tá a bá fail nísìn, ta ló wá fẹ́ gba ìran wa kúrò nínú oko ẹrú? Nígbà táwa ta ìtìsí tá a bá fail láti gba ìran wa, ẹjọ́, ta ló fẹ́ gba ìran wa? Kò sí ẹni náà mọ́ tó fẹ́ gba ìran wa tí àwa ti section tá a bá ti lè fail. Kò sí, kò sí, because àwa ti sìn, Ọlọ́run fún wa ní àǹfààní, ó fún wa lórí ọ̀fẹ́. Àwa là á misuse orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. Kò dẹ̀ sọ́nà tá à ń gbà fi misuse ẹ̀ ojú wípé ìjà ipò. That is why mo dúpẹ́ fọ́nà lórí ayé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá yẹn máa sọ pé mi ò fẹ́ prime minister, mi ò fẹ́ nǹkan kan. I always thank God lórí ayé bàbá yẹn. Same thing bàbá Akíntóyè. Mo máa ń dúpẹ́ lórí ayé bàbá Akíntóyè. Mo máa ń dúpẹ́, mo máa ń dúpẹ́ pé ọpẹ́ bàbá yẹn náà wá nǹkan kan ju wípé kí ìran wa bọ́. Ẹ wá wo gbogbo àwa tá à ń agitate náà. Mi ò lè sọ tẹlomi bóyá kò dénú wọn, ṣùgbọ́n tinútinú èmi Àyọ̀ká ni mo máa fi sọ. Mi ò wá ipò, mi ò wá anything, mi ò wá nǹkan kan ju wípé kí ìran mi bọ́ lóko ẹrú lọ. Mélòó mélòó wa náà bẹ́ẹ̀. Bàbá lẹ́kìtì, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú lọ́wọ́ after. Ọmọ Olúkà, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú lọ́wọ́ after. Kì í ṣe torí ipò lọ́ṣẹ́ ṣe, kì í ṣe torí nǹkan míì ju wípé kí ìran wa bọ́ lóko ẹrú lọ. Bẹ̀dẹ̀ lẹ́yìn kan tẹ́ ẹ̀ wá tẹ́ àrùn mà ṣe o, lẹ́yìn wá ń jìjà ipò. Yorùbá, ẹ jí, ẹ má sùn, àsìkò ti tó. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ojú òní tiwa, Olódùmarè á fún wa ṣe. Ogun repentant Boko Haram kò ní já wa. Ẹ bá ń ṣàmì, ẹ ṣàmì àdúrà. Mo lógun repentant Boko Haram kò ní jẹ́nikẹ́ni nínú wa, àtàwọn táwà lókè òkun, àtàwọn tó wà nílé. Ogun repentant Boko Haram kò ní jẹ́nikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ dẹ̀ ṣàmì, kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá dẹ̀ tún ṣàmì náà, Olúwa ṣeun. Orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Ẹ wọn ò ní fẹ́ lòmíì ṣẹ́nikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè. Àtẹ̀mí àti ẹ̀yin, wọn ò ní fẹ́ lòmíì ṣe wá ní agbára ọba tó dá ayé àti ọ̀run, ní agbára ọba tó ní kí bẹbẹ máa bẹ. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Ilẹ̀ Yorùbá máa dúró, ó dẹ̀ máa gbè wá láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Tó bá jẹ́ for the first time ní tẹ̀yìn máa wo Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ èmi ní Lady K Ìfẹ́ Olúwa. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Ẹ dẹ̀ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́ sẹpẹ́. Ẹ èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ gbá wa láago. Ojú òní tì yín. There are so many things tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show.
À ń ta àgbo, à ń ta perf, à ń ta aṣọ, à ń ta bàtà, à ń ta bag, à ń ta body cream, body soap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́. Mi ìfẹ́ polówó púpọ̀ torí program yìí ó ti ń gùn, torí àwọn onídátà. Àmọ́ bọ́rọ̀ Nàìjíríà ṣe ń lọ, ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀, àwọn tó wà Nàìjíríà ló kàn jù. Àwọn ni kàn jí, kọ́ máa sùn, kọ́ máa fall into trap, kọ́ máa fall sọ́wọ́ devil, kọ́ máa fall sọ́wọ́ àwọn ẹni bí kí wọ́n ṣe kí ni, kí wọ́n lo Pana sharp, kọ́ máa lo Panadol. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan, ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ àní lè polówó púpọ̀ kó má bàa gùn jù. Ẹ subscribe, ẹ tẹ notification bell. Ire o.